Wizkid banújẹ́ níbi ayẹyẹ ètò àbẹ́là ní ìyẹ́sí ìyá rẹ̀ nílùú London. Ìràwọ̀ olórin tàkasúfèé ilé wa Ayọ̀ Balógun tí gbogbo ènìyàn mọ̀ sí Wizkid ti fi hàn pé ìbànújẹ́ ńlá ló jẹ́ fún òun bó ṣe pàdánù ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí olórin náà ṣe sọ, ó ní ìbànújẹ́ ọkàn tó tó eléyìí kò tíì ṣẹlẹ̀ sóun rí tẹ́lẹ̀. Wizkid sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ti sọnù látìgbà ikú ìyá rẹ̀ yìí, ṣùgbọ́n ó gbà ládùúrà pé Ọlọ́run máa tu òun àti àwọn tó kù nínú. Wizkid sọ èyí níbi ayẹyẹ àìsùn ètò ìsìnkú ìyá rẹ̀ tó wáyé lánàá Ọjọ́bọ̀. Tẹ́ ẹ bá rántí pé ìyá Wizkid ni ó ń jẹ́ Ìyáàfin Jane Dọlápọ̀ Balógun tí ó kú ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2023 nílùú London. Ètò àbẹ́là tí wọ́n ṣe ní fún ìyẹ́sí ìyá Wizkid tó dolóògbé ni ó wáyé ní Ọjọ́rú tí Wizkid náà farahàn níbi àpéjọ ọ̀hún lásìkò tí wọ́n ń ṣe ìpalọ́lọ́ ìkẹ́dùn ọ̀fọ̀ ti ìyá rẹ̀. Ní ọdún 2014, Wizkid ṣe àgbéjáde orin kan tí àkọlé rẹ̀ ń jẹ́ Mọ́mì Mi, tí ó sọ wípé orin náà wà fún gbogbo ìgbélárugẹ àwọn ìyá lágbàáyé. Nínú orin rẹ̀ yìí ni ó ti gbóríyìn fún ìyá rẹ̀ fún gbogbo ayọ̀ tí ó fún àti ìgbìyànjú rẹ̀, tí ó sì tún ṣèlérí pé òun máa fi àwọn ohun tó dára jùlọ nínú ìgbésí ayé òun ṣe ìkẹ́ ìyá náà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.